Lọ́pọ̀ ìgbà, ó lè ní àwọn coin àbí airdrop tí ẹ ní lórí wallet yín tí ẹ ti gbàgbé, tí ẹ ò rántí mọ́. Nínú fídíò yìí ni ó ti máa kọ́ yín bí ẹ ṣe lè mọ àwọn coin tí ó farasin lórí wallet yín àti bí ẹ ṣe lè mọ iye owó tí ẹ ní lórí wallet yín ní pàtó. Ẹ wá sórí Trust Wallet kí ẹ sì mú èyíkéyìí BSC coin nípa kí ṣe àdàkọ BSC wallet address yín. Lẹ́yìn ìgbà náà, ẹ lọ sí orí browser yín, bóyá bí Chrome, kí ẹ tẹ bscscan.com. Ẹ fi BSC address tẹ paste, tẹ copy sí òkè yìí, ẹ sì rí ó gbé balance ìyẹn iye tí a ní lórí wallet wa ní 0.06 BNB àti dollar value sì jẹ́ $21. Bákan náà, ẹ rí token. Ẹ bá ti gbọ́ lébi token yìí, ẹ ó rí irúfẹ́ àwọn coin tí ẹ bá ní lórí wallet náà, yálà airdrop ni àbí coin tí ẹ̀yin gangan ní ní orí rẹ̀. Ẹ bá wa subscribe sórí YouTube channel wa. Bákan náà, kí ẹ bá wa like fídíò yìí, àbí ẹ bá sì ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí. Ẹ ṣé, ó dàbọ̀.